Gbogbo ẹ̀dá àlàyé tọ́lọ̀ ní ká jọ máa gbọ́ra wa. Ẹ̀rí mo sọ lẹ́ẹ̀kan mo lórí ètò Orísun Ìmọ́lẹ̀ náà la wa. Kọ́lọ́n kó wọlé àyà ní Mahama. Orí Ọlọ́run tí ń bẹ lórí ayé gbogbo wa, kọ́lọ́n má jẹ́ ó dìbànújẹ́ láéláé. Gbogbo ẹ̀dá àlàyé tá à ń jọ ń gbọ́ra wa ní ìdí àsìkò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló ti sáré sáré nínú ayé lónìí. Gbogbo bó ṣe wá sáré tó, orí ikọ̀ náà ní já sí. Ẹ rí i pé mo máa ń sábà sọ lórí ètò Orísun Ìmọ́lẹ̀ yìí pé ẹ̀dá tó wáyé tó mọ̀ pé òun fẹ́ ṣe dáadáa, ìran méjì nìran ẹ̀dá tó wáyé o. Ẹni wáyé tó fẹ́ ṣe rere, àtẹni tó wáyé tó wù pé bóun bá rí ṣe déédéé, bóun bá rí ṣe déédéé, bí generation bá parun déédéé, bí generation bá parun, bọ́ọ̀ bá ti wá fẹ́ kí generation rẹ ó parun, àfi kó múra sí dáadáa. Torí pé ilé ayé tá a wà yìí, ilé ayé tá a wá, ilé ayé ogun ni. Ogun tá a sì wá jà láyé kì í ṣogun àdá, kì í ṣogun ọ̀bẹ, kì í ṣogun kùmọ̀, kì í sì ṣogun ọfà. Ogun àìfojúrí ni. Ẹ̀rọ jíṣẹ́ ńlá ní Muhammad sallallahu alaihi wasallam. Nígbà tánábì náà ó délé ayé, kánábì ó tó dáyé lógún ti wà síbi tí ń retí ànábì gan pé Muhammad náà fẹ́ẹ́ dé. Bẹ́ẹ̀ náà ni kí ìwọ náà ó tó délé ayé lógún tí ń retí pé ìwọ náà ń bọ̀ ó fẹ́ẹ́ dé. Wọ́n wá jókòó dé ọ pé àwọn ò ní jẹ́ ọ dáyé, kò sí bọ́ọ̀sì dáre. Àwọn ò ní jẹ́ ọ dáyé, kò sí bọ́ọ̀sì fẹ́ gbélé ayé, àwọn ò ní jẹ́ orílẹ̀ ayé gbé. Ànábì wá dáyé náà, inú ogun náà la bí ànábì sí, torí pé ńgbà tó gun ó bẹ̀rẹ̀, inú ilé tá a ti bí Muhammad sallallahu alaihi wasallam, inú ilé àná Muhammad gangan lógún ti bẹ̀rẹ̀ sún fún àná Muhammad. Na bàbá wa àgbàlagbà, àwọn bàbá wa mọ́nímọ́ní ní a máa fi sọ yìí pé olè lé ẹni ní máa sílẹ̀kùn fún tìta, bí kú ilé ò bá sì pani tòde òní pààyàn. Bọ́tà ilé ò bá rí ọmú, tòde ò lè rí ọmú. Bọ́ ọ bá bọ́ lọ́wọ́ ọ̀tá àdílé, dandan ni kó o bọ́ lọ́wọ́ ọ̀tá òde náà. Àmọ́ bọ́ ọ bá ti bọ́ lọ́wọ́ ọ̀tá ilé tí wọ́n fi bá fi àmì sí ọlá tí wọ́n fi fún ọ ní stampu, kò sọ́gbọ́n tó o fẹ́ dá sí i. Gbogbo ibi tó o bá gbé stamp yìí dé náà, àwọn tí wọ́n ń bẹ́ńbẹ̀ náà wọ́n máa hi ọpọ́n kan ni pé ah, ẹran àjẹkù àwọn èèyàn wa rèé. Àmọ́ gbogbo àwa ẹ̀dá tá à ń jọ ń gbọ́ra wá ń dèdè àsìkò yìí, ẹ̀ ní kí ni ń ṣe wá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ó ti kó sínú ogun ayé, ayé tí ń dá láàmú, ọ̀tá tí ń fìtínà rẹ̀ síwájú ká tó máa sáré. Wọ́n ti daṣẹ́ ẹlòmíì rú kẹlòmíì ò tó máa payé wa. Wọ́n ti baṣẹ́ ẹlòmíì jẹ́ kẹlòmíì ò tó máa payé wa. Àìsàn ti dénú ayé ẹlòmíì kẹlòmíì ò tó máa pé á, àìsàn tí ń sè yìí kì í ṣàìsàn lé ìwòsàn, ó ti lọ́wọ́ nú ni. Ẹlòmíì ọmọ ni ó máa jẹ́ fìtínà rẹ̀, bí wọ́n ṣe ń gbé lọ ilé ìwòsàn kan náà ni ó máa gbé lọ tún, bí wọ́n bá ṣe gbé lọ tún tún ni ẹ máa gbé lọ bòmíì, yóò wá máa dààmú, kíní yóò wá jágbà ná fún un. Bí bá ti ń wá ń lè jágbà ná fẹ́ dà á, kò sí nǹkan mi wọ́n bọ́ ti bọ́ ọ̀rànjú mọ́ ni. Ẹ rí i pé láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ làìsàn tá a gbé délé ìwòsàn, wọ́n ní ah, bàbá ṣe mọ́tàn yín, ẹ lọ fẹsẹ̀ elétò kínní ni o. Ibẹ̀ ni nígbà tó yẹ kó ti lọ́wọ́ nú ni. Láyé jọ́sìn ní nígbà yẹn bàbá wa lánàá, ó lójú àìsàn tá a gbé lọ ilé ìwòsàn, káìsàn kó tó dé, kí ṣòro igan tó dé, làwọn náà ó ti wá ọ̀nà àbáyọ lórí nǹkan wọ̀nyí. Àmọ́ lónìí ọ̀pọ̀lọpọ̀ àwa ẹ̀dá a ti jẹ́ kí owó ayé kówó ọ̀tá ó báyàn, káyé ó ká kún ojú ọ sínú inú páńpẹ́, kún ojú ọ sínú ẹ̀wọ̀n wọn. Ìgbà yẹn là á tó wọn ń sáré. Àmọ́ tó bá yẹ pé ọwọ́ ayé, ọwọ́ ọ̀tá ò tí ì bá ni ni, tọwọ́ ọ̀tá ò bá tí ì bà wá tá à ti ń sáré, dandan ni májẹ̀mú Ọlọ́run ó máa wá sí mùsẹ̀ lásìkò tó yẹ kó wá. Ẹ rí i pé lórí ètò Orísun Ìmọ́lẹ̀ lọ́jọ́ kan, a sọ̀rọ̀ kan á ní nígbà táwọn bàbá wa bá bímọ lánàá, láàrin ọjọ́ tí wọ́n bímọ sí jókòó tó dijọ́ mẹ́jọ, ó ní àwọn okọ̀ Ọlọ́run kan, ó láwọn ètò àdúrà kan tí wọ́n á máa fi de kádàrá ẹ̀dá mọ́lẹ̀, tí ọmọ aráyè fi lè ráàyè fọwọ́ ba kádàrá ẹni. Ó ní ọkọ̀ Ọlọ́run, àwọn ọkọ̀ Ọlọ́run kan, àwọn ètò àdúrà tí wọ́n gbọ́dọ̀ ṣe láàrin ọjọ́ tá a bímọ kọ́mọ ó tó péjọ́ mẹ́jọ, tí wọ́n ó fi de kádàrá ọmọ ìmọ́lẹ̀, tí ọ̀tá òfin ní lè lágbára lórí rẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, a wà lórí ètò Orísun Ìmọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ dákun, ẹ pè mí padà tá a bá parí ètò torí àná Mahama, torí Ọlọ́run.
Torí Ọlọ́run, torí ànámà àmà, bá a bá parí ètò tán, ẹ pè mí. Bẹ́ẹ̀ bá pè mí, á dá yín lóhùn. Gbogbo ẹ̀dá àlàyé táwọn àjọ ń gbọ́ra wa, àwọn ètò àdúrà yìí làwọn bàbá wa àgbàlagbà ni wọ́n máa fi de kádàrá ẹ̀dá mọ́lẹ̀ láyé yìí, fi ráàyè fọ́ ba kádàrá ẹlòmíì. Ẹ rò pé ẹlòmíì délé ayé, kò tí ì bá débì kan, bí ṣe ń fà á náà ní tóra wọn, bí ṣe ń lù ú náà ní dún, bí ṣe ń ṣe náà ní ṣe déédéé. Ó wá dàbí pé onìkan ló máa ṣe jù. Rárá, kì í ṣe pé ó máa ṣe. Àwọn bàbá rẹ̀ náà ti pèlú ọ̀làlẹ̀ fóun. Kí ni táwa abiyamọ tá a mọ̀ pa abiyamọ ni wá, ètò wo la ṣe lè fáwọn àwọn ọmọ wa títí dọ̀la? Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, kí ni gbìyànjú àwa òbí lónìí lórí ọ̀la àwọn ọmọ wa? Àní báwo ni, kí ni gbìyànjú táwa gangan ṣe lórí ọ̀la ọmọ? Bó la ṣe sáré, bó lọ́la ọmọ ó ṣe rí lórí nínú ìgbésí ayé ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ ká òbí ó ti fi àdúrà ó kọ Ọlọ́run, ètò àdúrà kó ti fi de kádàrá ọmọ yìí mọ́lẹ̀, káyé ó má bàa fọ́ bà á, kó má bàa ráàyè fọwọ́ fa ògo rẹ̀ sẹ́yìn, kó má bàa lè rí fa. Ẹ̀rí pé èmi máa sábà sọ lórí ètò yìí wípé ọ̀tá rẹ̀ ò lè pa ọ́, wọn lè yí kádàrá rẹ̀ padà. Àwọn wọn ò máa sọ̀rìn àjò ọjọ́ kan, wọ́n máa fọwọ́ aago rẹ̀ sẹ́yìn ni. Wọ́n wàá máa sọ̀rìn àjò ọjọ́ kan, wọ́n lè sọ ọdún kan, ọdún 2, ọdún 3, àbọ̀dún 4. Irú wọn ni wọ́n máa gbọ́ oore pé oore ń bọ̀, oore ò ní tó wọn lọ́wọ́. Kódà ẹlòmíì ò fojú roore lọ́kàn pé kíní èmi ni ó bọ́ sí lọ́wọ́, tí ò bá sì múra wà láì kò ní bọ́ sí lọ́wọ́. Léèdí túmọ̀ sí pé àwa gángan ti wà nínú ogun ayé, a ti wà nínú páńpẹ́ ọ̀tá ká tó wá máa sáré. Ọ̀pọ̀lọpọ̀ ti wá lórí òkè, ó ti lọ ọ̀sán ọ̀sán, ó ti lọ ọ̀sán òru, ó ti gbàwẹ̀ gbàwẹ̀ márátọ̀, ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́. Kódà ẹlòmíì ti torí ẹ̀, ó tún wá ní ọ̀sà ọgbẹ́ ẹnu. Níbi tẹ́lòmíì gbàwẹ̀ dé, ọgbẹ́ ẹnu ò tún wá jẹ́ kẹ́lòmíì ó lè gbádùn mọ́nú ayé. Ẹlòmíì bí bẹ́ẹ̀ bá pèpè àdúrà nǹkan bì kan, yóò lọ ọbẹ̀. Bí wọ́n bá tún sọ pé ó ti lọ àṣàlátù, ó ti lọ ọwọ́, ó ti lọ ẹ̀yìn, ó ẹlòmíì ti dẹ́sẹ̀gùn gan sínú ilé lórí wípé òun náà ń sáré, wípé òun náà gbọ́dọ̀, òun fẹ́ jẹ́yàn láyé. Àmọ́ gbogbo ògbìyànjú rẹ̀ yìí, orí ikọ̀ náà ní orí bákan náà ní já sí. Ẹ rí i pé lórí ètò Orísun Ìmọ́lẹ̀ yìí sábà máa sọ wípé sáré kó má bàa wáyé lásán, má dúró, àtòrí pé ayé gan ò dúró, ayé ń yí bí bọ́ọ̀lù ni, ayé ò dúró. Ìwọ náà ò sì gbọ́dọ̀ dúró àfi tó o bá mọ̀ yìí pé ó fẹ́ ṣe dáadáa láyé. Ó dá àwọn òbí rẹ ti bí ọ, wọ́n bí ọ sínú àdánwò, inú wàhálà tí ìwọ náà tún yí kan mọ́kan ni. Ìwọ náà ti wá ń bí ìwọ náà pẹ̀lú ọ̀làlẹ̀ fáwọn ọmọ tiẹ̀ náà kọ́ làwọn ọba àdá ààrẹ orílẹ̀-èdè lẹ́ni. Bí wọ́n ṣe lóyún tiẹ̀ náà wọ́n lóyún òun náà. Bí wọ́n ṣe kíyà rẹ̀ kú oríire náà ni wọ́n kíyà tiẹ̀ náà kú oríire. Bẹ́ẹ̀ náà ni gómìnà, bẹ́ẹ̀ náà ni mínísítà, kọmíṣánná. Bí wọ́n ṣe kí àwọn wọ̀nyí kú oríire pé ẹ mà kú oríire lágbájá, bẹ́ẹ̀ náà ni wọ́n kíyà tiẹ̀ náà pé a mà kú oríire tiẹ̀ náà. Nínú ilé yín ọ̀rọ̀ wọ́yọ ọ́ múra ni olè ilé rẹ ní sílẹ̀ kó fún títà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí kí mo sọ lẹ́ẹ̀kan, mo lọ́pọ̀lọpọ̀ ló ti sáré, ó ti ná gbàrà, ó ti ná gbòòrò, orí ikọ̀ náà ní já sí. Lọ́wọ́ náà àti pò lọ ṣe fẹ́ kúrò nínú ìgbèkùn ọ̀tá ni. Ó sáré lórí ọ̀tá rẹ tó yẹ pé ibi tó sáré dé, o gbọ́dọ̀ sáré kọ́tà rẹ ó jáwọ́ ni. Tó tí ò bá jáwọ́, ọ̀hún ni ó jásẹ̀ ẹ̀, bó bá jásẹ̀ ọ̀ lẹ́sẹ̀ kankan wájú Ọlọ́run. Ẹ rí i pé ní ìjẹ́jọ́ àbíjẹ́dógún mo ní wípé àwọn bàbá wa àgbàlagbà wọn á ní olúkòdá olúworo nkòdá òde ní túni básírín básírín láwùjọ asírín ẹkún ní túmọ̀ràn wọn ká. Ìwọ náà sunkún sọ́lọ̀ ńlọ́run kọ́lọ̀ ń bọ́ túmọ̀ràn ọ̀tá rẹ̀ ká. Ọ̀tá àdílé ìyá bẹ́ẹ̀ náà sunkún sọ́lọ̀ ńlọ́run kọ́lọ̀ ń bọ́ túmọ̀ràn wọn ká. Ọ̀tá àdílé bàbá àníkímọ̀ràn wọn túkálé ọ lórí. Ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá tọ̀mọ̀ àtẹ́tọ̀mọ̀, ọ̀tá alábàágbé alábàájẹ, ọ̀tá tẹ̀jọ́ sùn tẹ̀jọ́ ń jí, àní ọ̀sáré ọbẹ̀ lọ́n lórí wọn. Bó ní ìmọ̀ràn wọn ó sì wá túkálé ọ lórí tí ìmọ̀ràn wọn ò ní jẹ́lé ọ lórí. Gbogbo ẹ̀dá àlàyé tọ́lọ̀ ní àjọ máa gbọ́ra wa. Àní àlùpàídà lọ́lọ́run ọba tí ń pa bí ìdà tí ń sọ bí dire. Àní ọ̀sọ́ fọlọ́nsẹ́, májẹ̀mú aburú ọ̀tá lórí mi kó máa kú lórí mi lónìí. Májẹ̀mú aburú ọ̀tá lórí mi má jẹ́ ó kò. Májẹ̀mú aburú ọ̀tá lórí ọmọ mi kò gbọ́dọ̀ kò. Lórí aya mi má jẹ́ ó kò. Lórí èmi gangan má jẹ́ ó kò. Lórí ẹbí mi, lórí gbogbo àdáwọ́lé mi, Ọlọ́run má jẹ́ májẹ̀mú ọ̀tá ó kò lé a lórí. Àti gbogbo ẹ̀dá àlàyé tá à ń jọ ń gbọ́ra wa.
Ọlọ́run wọlé àyà ní Mahama, ibi tí èmi àti yín wà, Ọlọ́run kò fi lé a lọ́wọ́, kó wọlé àyà ní Mahama, kó wọlé Sheikh Tijani Mawlana Sheikh Ibrahim, kó wọlé Sheikh Jami Sheikh Abdul Qadir. Gbogbo ẹ̀dá àlàyé tá à ń jọ ń gbọ́ra wá ń dèdé àsìkò yìí, orí ètò Orísun Ìmọ́lẹ̀ náà la wà. Bàbá àlàáfíà, olóòtú àìsàn inú ara, àwọn Ọlọ́run lò lé ń sábàbí lórí ètò yìí. Gbogbo ẹ̀dá àlàyé tọ́lọ́run bá dé ká jọ máa gbọ́ra wá ń dèdé àsìkò yìí. Bàbá àlàáfíà wọ́n ti máa wà, wọ́n wà nílùú Òṣogbo. Bàbá àlàáfíà máa wà nílùú Òṣogbo ní gbogbo ọjọ́ Thursday, ọjọ́ Friday àtọjọ́ Sátidé látàárọ̀ títí dago 4 ìrọ̀lẹ́ pẹ̀lú àṣẹ tọlọ́hun. Ọjọ́ Thursday, ọjọ́ Friday àtọjọ́ Sátidé látàárọ̀ títí dago 4 ìrọ̀lẹ́ lágbára tọlọ́hun àtàlùbákà ní Mahama. Gbogbo ibikíbi tọ́lọ́run bá ti ní ká jọ máa gbọ́ra wa, ìwọ sáà wọ mọ́tò Ọlọ́run lọ sílùú Òṣogbo. Bọ́ ọ bá wá délùú Òṣogbo, wọ́n kóró pé Ọlọ́run lọ sí Testing Ground. Bọ́ ọ bá wá dé Testing Ground, ó bá wọn ọlọ́kadà ńbẹ̀ tí wọ́n pọ̀. Sẹ́wọ́sọ́ ọlọ́kadà kan, Ọlọ́run lọ sí Kélébé lọ́dọ̀ bàbá àlàáfíà. Pẹ̀lú agbára tọ́lọ́run àtàlùbákà àná Mahama, ayọ̀ Ọlọ́run ó ṣe déédéé rẹ̀. Àmọ́ torí àná Mahama, dákun máa lọ nígbàgbọ́ kan lọ́kàn rẹ o. Máa ní lọ́kàn pé èmi lágbájá ń lọ pàdé Ọlọ́run lọ́dọ̀ bàbá àlàáfíà ni. Má ní lọ́kàn pé bàbá àlàáfíà tí ló gbà yóò wò mí sàn, bàbá àlàáfíà ló mú mi lára já, bàbá àlàáfíà ló sọ ẹkún mi dẹ̀rín. Rárá, bàbá àlàáfíà ò lè sọ ẹkún rẹ dẹ̀rín. Àmọ́ tó o bá ti nígbàgbọ́ yìí pé èmi lágbájá ń lọ pàdé Ọlọ́run lọ́dọ̀ bàbá àlàáfíà, pẹ̀lú agbára tọ́lá àtàlùbákà ṣáájú ẹ̀dá, ọba mi ò tẹ́lẹ̀ dì ọ́, ọ sì bá àánú Ọlọ́run pàdé, ọ sì rí dùnú Ọlọ́run. Gbogbo owó ẹ̀dá lè tá jọ ń gbọ́ra wa, ọ̀ṣiṣẹ́ ṣiṣẹ́ bí erin, ọ̀jẹ̀jẹ̀ lérí ni, ọ̀fàfà kò tóra wọn ni, okòwò rẹ bọ́n ṣe ń ṣe náà ní jábútẹ́. Lórí ọmọ ìbànújẹ́ ní gbogbo ìgbà, lórí iṣẹ́ rẹ, lórí aya, lórí ọkọ ìbànújẹ́ ni, ọkọ rẹ ló jẹ́ ìbànújẹ́ fún ọ ni. Àìsàn lọmọ aráyé fi jíǹkí rẹ ní gbogbo ìgbà ni, àlá burúkú, àlá àwọn àlá burúkú, àlá tí ò dáa ní gbogbo ìgbà lórí ìgbésí ayé ẹni. Gbogbo ẹ̀dá tá à ń jọ ń gbọ́ra wá ń dèdé àsìkò yìí, àwọn àlá Abú, àlá tí ò dáa lórí ayé ẹni ní wá sínú ìgbésí ayé rẹ. Ìwọ kẹsàgbàlà bàbá àlàáfíà lágbára tọ́lá àtàlùbákà náà Muhammad, àdúrà tiẹ̀ náà ó sì gbà tó sì lẹ́nu ọpẹ́. Tọba wa ní béèrè kẹtọ fẹ́ béèrè, ìwọ pè sórí 07035740066, 07035740066, 07035740066. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ìdùnnú Ọlọ́run yóò ṣe déédéé wa. Mò ń bọ̀ ná, ẹ̀já dókè lọ́nà.